There are some things that used to amaze me and surprise me. Yorùbá will say nílùú tó lọ́ba tó níjòyè. Look at the way bandits are moving and roaming about freely o, freely. No DSS, no police checkpoints, no army checkpoints, no road safety, nothing, nothing. These are the bandits that are moving from Katsina, crossing to Niger Republic. Some of them also are moving to another state. Some of them are moving to Kaduna. Some of them heading straight to Maiduguri. And we have government o. And you know one funny thing is that when I read what Gumi said that Nigeria government should try and talk to bandits so that when US come, the US and Nigeria government should try and talk to bandits, because during the process they may end up killing the innocent people. The governor, what governor came out some months ago, he said that they know them, they know their family, they know where they are staying, they know where they are living. Look at everything that is happening in Nigeria now. Nigeria is now a laughing stock globally. There is no international media that is not talking about Nigeria today. All these people are fleeing to another country when they hear that Trump is coming. You remember I brought the news yesterday that Chad also closed their border against Nigeria. Look at it. Look at it. Look at what is happening in Nigeria, and our leaders, they are denying it. This is an eyesore. This is an eyesore. Somebody will say, "Hey, they are lying against them. Where did you see genocide?" You see the kind of ministers of God, especially those big ministers. If I use the word big, big ministers of God, that they are denying that there's no genocide. Killing people silently. Ṣé bó náà ló ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá wa ńbí? Look at what happened in Kwara State. Look at what happened in Igbomina. It's also happening in our own side here now. Systemic cleansing, ethnic cleansing. Gradually, look at them. Look at the way bandits are roaming freely. They are moving from one place to another, moving from one state to another. When they hear now that Donald Trump is coming, all of them, they are running helter skelter. All of them, they are running helter skelter. They are running helter skelter because they know that Donald Trump is coming. All of them, they are running helter skelter. Look at what this bandit, look at what he's saying. For those of you that know, that speak Hausa, please help us interpret, because this man is saying something that is very, very important. I want you to help us interpret it, because he's saying something that is very, very important. Listen to what the guy is saying. Listen.
Kun ga shugaban ƙasa Bola Ahmed Tinubu namu mai ba mu shawara a yi sata, a ci gaba da cin kayan mutane. Gwamnatin tarayya Abuja su ce local government ɗin su Tinubu. Mun gaishe.
Zauna suna ne?
Dan miƙe, dan miƙe, dan ƙara miƙiya, dan ƙara miƙiya, dan ƙara miƙiya. Da alamun tsayin ka bai kai ba da saura. Ɗiyu, ɗiyu, ɗiyu. Talakawan Najeriya da ɓarayin Najeriya da sojojin
Duk muna buƙatar kuɗaɗe a taimaka mana, in ba haka za mu ƙara ta'addanci.
Faɗin wannan kun dai san sulhu ake yi.
PNDP, PNDP.
DSS. To ka cire hannun mana. Ka sha falma. Kun ga shugaban ƙasa Bola Ahmed Tinubu namu mai ba mu shawara a yi sata, a ci gaba da cin kayan mutane.
Those of you that know, those of you that can speak Hausa, please help us interpret it.
tarayya Abuja local government ɗin su
Because that guy said something that is important. At least I can hear the name of our president there. So help us interpret what the guy mean by that. Look at them, they are wearing army uniform, camo, just like that. If a ordinary civilian, they call them bloody civilian. If any civilian wear that one now, and the army One small army bobo get you, you are in problem. Look at them, they are wearing it freely. They even said that they are the owner of Nigeria, that Nigeria is their father's business. Southwest is their estate. Look at it, and they are proving it. When Trump said he's coming, you can see the way our Nigeria army, they are working very hard now. They are working actively now because they hear that Trump is coming. The fear of Trump, the beginning of the wisdom. Abi, everybody, look at what Akpabio also said. Who am I to speak against Donald Trump? Because they know that the man don't joke. You don't joke with security. You don't joke with your people. You don't joke. That's why I said, please, those of you that can interpret, help us interpret it. Let's hear what they are saying because I don't understand Hausa. Let's interpret it. Help us interpret it. A lot of things is happening in Kogi, Yagba West. Many, many things are happening there right now. They kidnap some people. They ransack some houses. They destroy the properties. A lot of things is happening in that state now. Kogi, especially that Yagba West. Many, many things are happening in that area. Please. And a lot of people now, because Trump said he's coming, you came out, you were denying something. All this one we are saying daily. My question is that, and those of you that are watching us, my question is that all this video, where are they coming out? That's number one. Number two, are we saying we don't have the intelligence security that can trace all this video with their IPs, with the everything? Abi somebody will just come online and be posting and nothing. But if it is somebody like me now, if I attack the government now, or I attack police now, or I attack presidency, or I attack anybody now, they will quickly trace it that okay. But all these bandits, the people, the American people, they are not blind now. They are seeing it. They are seeing everything now. They want to come and steal our mineral resources. Which mineral resources? The one that our leaders have been stealing and selling to them freely nko? The one they are stealing and selling to them freely. Look at what happened in Kogi. I want you to watch this video. Please put your comment down in the comment section and help us share this video, please, so that to save life. A lot of things is happening, oh. May Nigeria never happen to you. Please help us share this video, like, share, and subscribe for more. Thanks for watching. iScene TV. Thanks. Make sure you like, share, and subscribe for more updates. Thanks for watching.
Pé no movement torí pé wọ́n pa àwọn èèyàn wa márùn-ún ní àná ló jẹ́ ká block ọ̀nà. A dẹ̀ rí pé wọ́n gbé yín wá, rí bí aṣọ yín ṣe dọ̀tí, ló jẹ́ ká béèrè pé kí ló ṣẹlẹ̀ sí yín sà?
Wọ́n jí mi gbé láti 24 last month.
24 last month.
Èmi àti ìyàwó brother mi. So wọ́n ti gbé wa sínú igbó tán dè wá mọ́lẹ̀. Ṣé ni mẹ́ṣin náà fi dè mí mọ́lẹ̀. So ìgbà tí a lo 10 days, ìyàwó brother mi wọ́n dè mọ́lẹ̀, òun jábọ́, òun bọ́ lọ́wọ́ wọn, ó fẹsẹ̀ rìn lọ. So later later, mo padà gbọ́ kó délé. So èmi ń tètè ní wọ́n gba 10 million 5 ká tó release mi.
10.5 náà gbà lọ́wọ́ yín kán tó release yín ní alẹ́ yìí.
Àwọn èèyàn sì wà nùgbò. Tí wọ́n jọ dè wá mọ́lẹ̀, àwọn kan ò tí ì sanwó. Àwọn èèyàn pọ̀ gan.
Àwọn tó wà nínú igbó yẹn máa tó mélòó báyìí?
Ibì kan wà tí wọ́n kó àwọn mẹ́sàn-án, àwọn méje sí. Ibì kan wà èèyàn méjì, ibì kan wà èèyàn mẹ́ta tí mo fojú ara mi rí ni o. Yàtọ̀ fáwọn tá a mọ̀ tán wà. Kò í ṣojú kan náà dè wá sí. Ibì kan dè mọ́ àwa kan, àwa márùn kan la wà níbì kan, àwọn méje kan wà ní ibì kan. So àwọn mẹ́ta kan náà wà níbì kan.
Ok. Èèyàn tó gbé yín dé bíbá ní àárọ̀ yìí, báwo ló ṣe jẹ́?
Ẹnì yẹn kàn help mi.
Ó kàn rí yín bẹ́ẹ̀ ṣe ń fẹsẹ̀ rìn.
Mo ṣe ń fẹsẹ̀ rìn bọ̀. Mo á kí pé ẹ jọ̀ọ́, òkú ìlú wo la wà? Ó ní Òkun Ọ̀ràn. So mo ní mi mọ ẹni tí mo sáà explain ara mi fún. Òun ló wá gbà mí sí ilé ọ̀dọ̀ mo sùn lálẹ́ àná. Òun ló gbé mi dé ìlú tá a wà náà yìí.
Ok. Ìgbà tí wọ́n ń gbé yín bọ̀ ní ibi tí wọ́n ti fẹ́ release yín, ṣé wọ́n fi nǹkan bojú yín? Kí náà fi gbé yín débẹ̀?
Machine náà fi gbé mi débẹ̀.
Wọn ò dẹ̀ fi nǹkan kan bojú yín?
Wọn ò fi nǹkan kan bò mí lójú.
That shows that they are full of weapon, right?
Yes.
Ok. Báwo lẹ ṣe fẹ́ rìn báyìí lọ sí Òmù-Àrán láàárọ̀ yìí?
Òmù-Àrán mò ń lọ báyìí.
Àwọn èèyàn yín tó gbé ransom fún wọn, ibo náà ti lọ pàdé wọn?
Ah, mi ì mọ̀. Wọn ò jẹ́ kí n mọ̀.
Wọ́n kàn sọ pé wọ́n ti gbé owó yín wá.
Ok. Jẹ́ kí n mọ̀ anything.
So ṣé ó ní nọ́mbà èèyàn tẹ́ mọ̀ lórí báyìí kẹ́ pè wọ́n pé ẹ wà lẹ́gbẹ̀ẹ́ so that tẹ́ bá dé outside Ẹ̀gbẹ́ kan wá gbé yín? Torí kò sí mọ́tò tó ń rìn lẹ́gbẹ̀ẹ́ báyìí o. Kò dẹ̀ sí, wọn jẹ́ kí mọ́tò wọlé, wọn dẹ̀ jẹ́ kí mọ́tò jáde.
Yes, mo ní nọ́mbà yẹn.
Ẹ ní nọ́mbà èèyàn tẹ́ lè pè. Ok, a máa fún yín ní fóònù tẹ́ máa fi pè. Ẹ pẹ̀lẹ́, kú oríire.
Wọ́n ti fún mi fóònù.
So báwo lẹ ṣe fẹ́ reach out sáwọn èèyàn yín báyìí? Ṣé wọ́n fún yín ní handset yín?
Wọ́n fún mi.
Wọ́n fún yín? Kò dẹ̀ sí kankan tẹ́ lè fi reach out sáwọn èèyàn. Ṣé
Kò dẹ̀ sí bí fóònù àbí ọ̀rẹ́ yín tó fún yín fóònù? Wọ́n fún mi ní small phone kékeré kan.
Àwọn wo ló fún yín yẹn?
Àwọn tó ń
Kidnapper yẹn, àwọn ló fún yín ní fóònù kékeré yẹn. Ẹ yọ jáde ká wò.
SIM tọ̀dọ̀ mi kankan náà
SIM tọ̀dọ̀ yín náà fi sínú ẹ̀. Ok, ẹ ṣé gan.
Àlá tó gbé ó gbé ó gbé ó gbé. Ọtí pẹ́ gbọ́n ra àwọn Ọlọ́run ìlú náà títí sunkún lọ́run o, Ọlọ́run títí sinmi o, àríyàn o, àríyàn ẹ̀ sunkún. Ọlọ́run, Ọlọ́run, everybody, àti pa everybody, Ọlọ́run ẹjọ́, àníbí ẹ̀kú mi, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ ẹ bá ń ṣe rẹ̀, ẹjọ́, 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 ẹjọ́ torí Ọlọ́run ẹ bá ṣe rẹ̀, ẹjọ́, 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 ti bẹ̀rẹ̀ sí pa àti wọlé àríyàn o, we see them, Ọlọ́run. Àti bẹ̀rẹ̀ sí pa òwúrò náà ti wọlé o, wọ́n ti wọlé, wọ́n ti bẹ̀rẹ̀ sí pa, wọ́n ti pẹ́ gbọ́n ra lọ́lọ́lọ́ ní Sunday, live from Ogbe, Okun, Yagba West Local Government, Kogi State. Wọ́n ti bẹ̀rẹ̀ sí pa o, ẹjọ́ ànídìí ẹ̀ látọwọ́ ìjọba náà, wọ́n ti pẹ́ gbọ́n ra lónìí náà kan láti balẹ̀ àríyàn fẹ́yìn wọlé ni o, ẹjọ́ látọ̀dọ̀ ìjọba náà, ẹjọ́ ànídìí ẹ̀ Ogbe Yagba West Local Government Area, ẹjọ́ torí Ọlọ́run, ànídìí ẹ̀ látọ̀dọ̀ ìjọba náà, your support, wọ́n ti wọlé o, àríyàn o, wọ́n ti wọlé o, kán láì wọ́n látòkè nǹkan, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ ẹ bá ń ṣe rẹ̀, ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá ń ṣe rẹ̀, ẹjọ́, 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 ẹjọ́ torí Ọlọ́run, wọ́n ti pa o, ìpara ìka o, ìpara ìka, ẹjọ́, ẹjọ́.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.